Ló gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ, mo ní ṣóhun ló wò mí sàn. Oore ọ̀fẹ́ rẹ, ṣóhun ló wá mi rí. Mo ní oore ọ̀fẹ́ rẹ lágbára òun asà mi. Oore ọ̀fẹ́ rẹ ni mo gbójúlé tí mo fi ń ṣakọ. Oore ọ̀fẹ́ rẹ ni mo gbójúlé tí mo fi ń yan fanda. Oore ọ̀fẹ́ rẹ ni mo gbójúlé tó fi ń tẹ́ mi lọ́rùn. Mo ní oore ọ̀fẹ́ rẹ ṣóhun lágbára mi. Oore ọ̀fẹ́ rẹ náà ló wá mi rí. Oore ọ̀fẹ́ rẹ ṣóhun lápáta mi. Oore ọ̀fẹ́ rẹ náà ló ṣe mí lógo. Oore ọ̀fẹ́ ni mo rí gbà lójoojúmọ́. Olóore ọ̀fẹ́ àgbà ńlá, mọ̀mọ́ fi mí sílẹ̀ nígbà kankan. Oore ọ̀fẹ́ rẹ ló tó fún mi. Mo ní láìsí oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi, kí ni mo lè dá ṣe? Oore ọ̀fẹ́ rẹ, Ọlọ́run yanu, sóhun ni mo gbójúlé tí mo fi ń yan fanda. Oore ọ̀fẹ́ rẹ, bàbá mi, sóhun ni mo gbójúlé tí mo fi ń dá gọ̀jọ́gọ̀jọ́ lójoojúmọ́. Mọ̀mọ́ gbóore ọ̀fẹ́ rẹ lọ́wọ́ mi, Ọlọ́run yanu, olóore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni, bàbá àwọn bàbá, oore ọ̀fẹ́ rẹ ló tó fún mi. Oore ọ̀fẹ́ tiẹ̀ báyìí ni mo fi ń ṣakọ. Oore ọ̀fẹ́ ni mo fi ń yan fandafanda. Oore ọ̀fẹ́ ló tó gbójúlé. À, oore ọ̀fẹ́ rẹ ló wá mi rí. Oore ọ̀fẹ́ rẹ ló wò mí sàn. Oore ọ̀fẹ́ rẹ ló gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ, òun ni agbára mi, òun ni àpáta mi, òun ni asà mi, òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ mi. Ọlọ́run ìyanu, mo mọ̀ ń gbà á ládùrá ni wípé kí oore ọ̀fẹ́ Elédùmarè kó má fi wá lẹ̀ nígbà kankan bí tí ń wò ó kéré mọ́. Olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá, ayìnyín àgbè yín ga. Bóyá tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, ẹ jẹ́ a jọ máa kí olóore ọ̀fẹ́. A máa sọ pé olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo mọ̀ gbé ọ ga. Ìwọ la gbéga, ìwọ la yìn, ìwọ la fi ọlá, ìwọ la fi ògo, ìwọ la fi ìyìn fún. Kí wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò, Ayaolúwa ṣeun ńlá fún mi. Ẹ sì ti mọ̀. Gbogbo àwọn orúkọ tó kù, tó kù, tó kù tá à ń jẹ́. Bẹ́ẹ̀ bá ní Aláṣàkẹ́, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní Èdìdí Ìfẹ́, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì pé àǹtí olóòkọ tó pọ̀ yìí tó ti dé, mo ti dé, èmi ní mọ̀ wá. Ẹ̀yin náà la máa bá láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ máa fi eléyìí dúpẹ́ kí n máa fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlá, gbogbo ẹ̀yin olólùfẹ́ tèmi pátápátá tí ẹ máa ń gbádùn ètò ìjíròrò òwúrọ̀, tí ẹ máa ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. À ń gbádùn yín o, à ń gbádùn yín o. Ẹ ṣeun gan ni. Mo kí yín, mo kí yín, mo dúpẹ́ wípé ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Mi kúkú ní sú yín láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. A ní sú yín lórí Kaftan Television Yorùbá bẹ́ẹ̀ dẹ̀ rèé. Ẹ̀yin la mọ̀ bá ẹ sàmì àdúrà, ẹ gbé tó àdúrà mi. Ṣé rí àlejò mi tèní tàjọ máa sọ̀rọ̀. Ẹ sì mọ̀ pé ní àwọn àyájọ́ báyìí, èmi àti àwọn ọ̀dọ́mọdé alákínkanjú làjọ máa ń wá. Ọ̀dọ́mọdé akínkanjú tàjọ máa sọ̀rọ̀ lónìí. Wọ́n ti wá ń kàlẹ́ wà níbí. Bó bá tó àsìkò, ń mú ojú ajé, ń mú kò òní sọ. Pàtàkì ọ̀rọ̀ ìmọ̀ràn tí mo máa bá wa sọ lénìí tí a máa fi gbára wa níyànjú, òun ni mo pè ní tẹ̀lé gbogbo ohun tó wà lọ́kàn ẹ tó fẹ́ ṣe. Gbogbo ohun tó wù ẹ́ lọ́kàn, ó dẹ̀ tẹ̀lé kó tẹpá mọ́. Ìwọ lè jọ́mọdé, ìwọ lè jágbàlagbà, ṣùgbọ́n kó o ní nǹkan kan tó dàbí passion, tó dàbí nǹkan tó o fẹ́ràn láti máa ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó sì tẹ̀lé. Àwọn eléèbó pé follow your passion. Gbogbo nǹkan tó máa ń dùn mọ́ ọ lọ́kàn máa jẹ́ kó máa jẹ́ ṣíṣe fún ọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké ló wà, o lè dá kọrin, O lè kéwì, o lè dirun, o lè yàwòrán, o lè kun àwòrán, o lè ṣe oríṣiríṣi nǹkan. O ò sì jẹ́ kó jẹ́ pé kíní yìí ni ó máa mú ọ́ lómi ọkàn lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa la lè ṣe gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí. Ṣùgbọ́n àìtẹ̀lé àwọn kíní yìí dójú àmì, í máa ń jẹ́ ká pàdánù wọn ní kòpẹ́kòpẹ́. Ìwọ tó o mọ àwòrán yà, ìwọ tó o lè kun àwòrán, tó sì máa ń gbé ẹlẹ́mìí, ṣùgbọ́n tó o kùnà láti máa kùn, láti máa kùn, láti máa kùn, láti máa wá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó rí pé wọ́n tún nímọ̀ jù ẹ́ lọ nínú kíní yẹn láti tún tẹ̀lé wọn pé à, ẹ jọ̀ọ́ sá, mo mọ ohun bí mo ṣe lè kun nǹkan, mo máa ń fẹ́ràn kí n máa kun nǹkan, ṣé ẹ tún tọ́ mi sọ́nà sí i? Tó ò bá ṣe, ó rí pé ẹ̀bùn yẹn yóò kàn ṣàdédé dágbére fún ọ náà ni. Ṣùgbọ́n tó bá ń tẹ̀lé ẹ̀bùn yẹn dé gbogbo ibi tó lè tẹ̀lé dé, tó ń ṣe lóòrèkóòrè, tó tún ń tọ̀ àwọn tó tún mọ̀ sí nípa ẹ̀bùn yẹn lọ. Ẹ dákun, ẹ kọ́ mi ní kíní yìí, ẹ dákun mo lè bá yín ṣe kíní yìí. Tó bá ń ṣe, tó ń ṣe ní gbogbo ìgbà, ó rí pé ó sì máa wá mọ̀ ọ́ sí. Bóyá orin lo lè kọ́, máa kọ́, máa kọ́. Wá àwọn tó tún ti ní ìmọ̀, wá àwọn tó lè ràn ọ́ lọ́wọ́ láti sọ ẹ̀bùn yẹn di púpọ̀ nínú rẹ. Ẹ jẹ́ a máa tẹ̀lé gbogbo àwọn nǹkan tá a nífẹ̀ẹ́ sí dójú àmì. Nítorí àyíbámọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké ló wà káàkiri. O lè se oúnjẹ, o lè dín díndín dín. Ṣùgbọ́n a ní wá ìmọ̀ nípa kíní yẹn, a ní tẹ̀lé gbogbo àwọn kíní yẹn dé ibi tó yẹ ká tẹ̀lé dé. Tó bá di àwọn àsìkò kan tá a nílò kí àwọn kíní yìí kó máa fún oúnjẹ sórí tábìlì fún wa, ó ṣe é ṣe ká má rí wọn. Ṣùgbọ́n tó bá tẹ̀lé wọn dé ibi tó yẹ kó tẹ̀lé wọn dé, tó bá wá ìmọ̀ sí, tó wá àwọn tó mọ̀ jù lọ sí, tó sì tọ́ ẹ sọ́nà, ó sì rí pé ká tó wí ká tó fọ̀, ìwọ kíní, ìwọ àti kíní yẹn ẹ sì jọ ṣe àṣeyege. Ìwọ pàápàá ó ṣe àṣeyege nídìí irú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀lé àwọn nǹkan tó máa ń dùn mọ́ wa lọ́kàn láti máa ṣe ìṣọmọdé, ìṣàgbà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Mo sọ fún wa, mo ní ọ̀dọ́mọdé akíkanjú tàjọ máa sọ̀rọ̀. Ó ti wà ń kalẹ̀, ó wà níbí. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn-ún, ká lè fi ẹsẹ̀ ká fi rajó díẹ̀. Nígbà tí ń bá fi padà dé, èmi àti ọ̀dọ́mọdé akíkanjú yìí náà làjọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi kó tó di pé mo rẹ́ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan. Mo sọ fún wa yín pé àlejò mi, nígbà bá máa fi dé, èmi àti ẹ̀ náà làjọ ń padà bọ̀. Mo sì fi jó, mo ti fi gbé wọn jókòó sórí àga. Ẹ kú kalẹ̀, àlejò tèmi.
Ẹ kú òwúrọ̀.
Ẹ rọra ṣe dáadáa lẹ dé.
Àlàáfíà ni mà.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ o, ẹ ti rí ojú àlejò mi, ẹ ti rí ojú àlejò mi pé ọ̀kan gbòógì lára àwọn ọ̀dọ́mọdé tí wọ́n ṣe takuntakun ní lórílẹ̀-èdè tàwa yìí náà ni àlejò mi léni. Wọ́n máa fi ẹnu ara wọn, wọ́n máa fi dá orúkọ ara wọn fún yín. Àlejò mi.
Ní àkọ́kọ́ wọ́n pé ewúrẹ́ tó wọlé tí ò júbà adẹran àmúso, àgùntàn tó wọlé tí ò júbà adẹran àmúdè. Mo ṣe bá akọ́dá tó dá tiẹ̀ sórí ewé, mo ṣe bá aṣẹ̀dá tó dá tiẹ̀ sórí ilẹ̀ pẹ̀pẹ̀, mo ṣe bá tètè dáyé tó dá tiẹ̀ sófurufú jangado. Orúkọ tèmi ni Yusuf Alabi Balógun. Tí mo bá wà lórí ìtàgé lọ́pọ̀ ìgbà, àwọn ènìyàn á sì máa pè mí ní Àrẹ̀mọ Gemini. Èmi ni sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè alùgángan àkọlù èdè ohun ọ̀rọ̀ tí ń ṣe rekete létí. Akéwì ni mí, òǹkọ̀tàn sì ni mí pẹ̀lú.
Ah, ó ga o. Ọ̀rọ̀ yín gan-an bí ewì náà lẹ ṣe jọ ń ké. Mo tún gbọ́ ẹ ní ẹ máa ń lu gángan. Ẹ wá gbé gángan dání. Tẹ́ ẹ bá lù fún wa lénìí lórí ètò, níjọ́ ẹ bá padà wá ẹ gbé gángan dání. Tẹ́ ẹ mọ́ ń lu gángan lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, èyí, ẹ dúró ẹ jẹ́ á mú lẹ́yọ kọ̀ọ̀kan. Akéwì ni mí, òǹkọ̀tàn, pèdèpèdè, alu gángan. Ah, ẹ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ sọ lẹ́yọ kọ̀ọ̀kan ká gbọ́ dáadáa. Ẹ mọ̀ ń kéwì.
Ó yá.
Bẹ́ẹ̀ni, akéwì ni mí, sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè, alùgángan.
Mẹ́rin òun ni.
Bẹ́ẹ̀ni.
No, ó ju mẹ́rin lọ. Mo gbọ́ òǹkọ̀tàn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn òǹkọ̀tàn ńkọ́?
Òǹkọ̀tàn, akéwì, sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè, alùgángan.
Ẹ̀yin nìkan tán tán tán. Ẹ má bínú, ẹ ti tó bí ọmọ ọdún bíi mélòó bá?
Ọmọ ọdún 19 ni mí.
Ọmọ ọdún 19, 19 years. Tẹ́ ẹ sì ti ń ṣe àdúrú nǹkan tó tó báyìí. Àti ìgbà wo lẹ ti bára yín nídìí sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè, akéwì, alùgángan?
Láti ilẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti fẹ́ràn kí n máa kọ ìtàn. Bó tilẹ̀ jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ni nígbà tí mo ṣì wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. But lẹ́yìn ìgbà tí mo jáde ilé ìwé girama ni mo rò wípé kí n wulẹ̀, pé téèyàn bá ní ẹ̀bùn kan, ó máa dára kí n wulẹ̀ fẹ́ ojú ẹ̀ sí, kí n tún mọ àwọn nǹkan mìíràn. Títí tí mo fi jáde ilé ìwé ńgbà yẹn, ìtàn nìkan ni mò ń kọ. Àmọ́ lẹ́yìn ìgbà tí mo jáde ilé ìwé girama ni mo bẹ̀rẹ̀ sí kọ ewì. Ìdílé Àyàndẹ ni màámi ti wá, so kò ṣòro lọ títí fún mi láti mọ̀ nípa ẹ̀kọ́ ìlù lílù, nǹkan kan báyẹn.
Àṣà, ìṣe ilẹ̀ wa yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ ní látilẹ̀ ni ẹ ti máa ń kọ ìtàn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo, kí lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní kọ ìtàn nígbà tí ẹ wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Kí lẹ ṣe bára yín nídìí ìtàn kíkọ? Kí n bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ní àkọ́kọ́, àdúgbò tí wọ́n bí mi sí ní ìlú Èkó níbi tó ń jẹ́ Ìjọra Bádíà. Ó jẹ́ àdúgbò kan táwọn èèyàn ti fojú sí lára wípé kò sí ohun èso rere kan tó lè ti ibẹ̀ jáde, nítorí a kì í sábà wọ inú ìwé ìròyìn àfi tó bá jà ládùúgbò àbáwọn jàǹdùkú tún lọ fọ́ ibì kan.
tó lè ti Ìjọra.
So mo rò wípé inú àdúgbò yìí ni mò ń dàgbà sí, inú àdúgbò yìí ni wọ́n bí mi sí. Ohun kan tí mo lè ṣe tí mo fi lè dá yàtọ̀ láàárín èrò ni láti wá ẹ̀bùn tí ó wà nínú mi, kí n dẹ̀ wá bí màá ṣe tàn kárí ayé tó jẹ́ wípé láti mo ní àlá àkọ́kọ́ láti ta gbàgede O2 Arena London fún ewì Yorùbá. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ohun èròǹgbà mi máa ń jẹ́ wípé kí n ti Ìjọra Bádíà, kí n jẹ́ ọmọ náà láti Ìjọra Bádíà tó ta gbàgede O2 Arena London fún ewì Yorùbá. So àlá yẹn ni ó ń tì mí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di àsìkò yìí.
Títí di àsìkò yìí, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn. Ṣé ẹ ti wá ní àǹfààní láti ẹ̀ ti ta bí ẹ tí ẹ tí dé O2 Arena àti London tẹ́ ń sọ yìí? Ṣé ẹ ti ní àǹfààní láti máa ta àwọn ìtàn yín fún àwọn ènìyàn tí wọ́n ti ń sanwó fún yín?
Ní ọ̀pọ̀lọpọ̀ bí kí n ṣáà ní pé lẹ́yìn ìgbà tí mo jáde ilé ẹ̀kọ́ girama, mo wulẹ̀ dojúkọ ewì kíké àti sọ̀rọ̀sọ̀rọ̀ ju òǹkọ̀tàn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá kọ̀tàn yẹn, orí ẹ̀rọ ayélujára ni mo máa ń gbé wọn sí. Àmọ́ lẹ́nu ọdún 3 sí àsìkò yìí, mo ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ìpè fún pé ó dáa wá ṣeré níbi kan, wá kéwì ní ibì kan tó dẹ̀ mú èrò owó wọlé fún mi. Ní ọdún kan sẹ́yìn, ìyẹn ọdún tó lọ, mo ṣe, ṣé kí n ní show mi àkọ́kọ́ ní gbàgede Ethnic Heritage Center ní Ìkòyí àti Terra Culture ní Island, tí a dẹ̀ ta ibi méjèèjì fún ewì Yorùbá. So àti ìgbà yẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní lọ́dún tó kọjá, ẹ ṣe gbàgede ètò ní
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ethnic Heritage Center Ìkòyí.
Báwo lẹ ṣe dé gbogbo àdúgbò yẹn? Àwọn wo ni wọ́n ràn yín lọ́wọ́?
Ní àkọ́kọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀, mo ti máa ń lọ ń ṣeré ní ibẹ̀ ní ìgbà mìíràn. Kí n dẹ̀ ní pé òpó ìgbárùkùtì tí mo ní láti ìbẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ náà ni àwọn òbí mi. Bí kò tiẹ̀ sí ohun ẹ̀sùn mẹ̀rẹ̀ púpọ̀ ní ọwọ́, ọ̀rọ̀ ìyànjú wọn àti afẹnimímọ̀ sọ̀rọ̀ ni mò ń lò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So ìlò afẹnimímọ̀ sọ̀rọ̀ àti wípé mo rò wípé tí a bá lè sọ àwọn ohun tá a ní lọ́kàn àtèròǹgbà wa fún àwọn ènìyàn, tá lè jẹ́ kí wọ́n ronú bí a ṣe ń ronú, dájúdájú wọ́n á lè gbárùkù ti ohun tá a ní lọ́kàn, á dẹ̀ lè di ṣíṣe.
Ṣíṣe. A lè di ṣíṣe, wọ́n á lè gbárùkù ti ohun tí a ní lọ́kàn. Kí n tiẹ̀ tó tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ tá à ń ṣe lọ yìí. Mo ṣà ń gbọ́ akéwì ni mí, akéwì ni mí. Ó yá kẹ́ ẹ kéwì díẹ̀ fún wa, ká tó lọ fẹsẹ̀ rajó.
Ẹ̀sà ọ̀gbìn àárọ̀ ògbójò ọmọ àríkẹ́yàn ọmọ àpọ̀nké o. Bí ẹni ń pọ̀nmọ́ ológbòjò ọmọ àsùnké o. Bí ẹni ń súnmọ́ ìyá olúgbọ́n ò gbọ́dọ̀ máa wo ìran àwọn arẹsà wọn ò gbọ́dọ̀ mòrò. Ìran ológbìn wọn ò gbọ́dọ̀ megúngún, ìran ológbìn ló mọ̀rọ̀. Ìran ológbìn ló mà sí ọmọ elégún sẹ́kẹ́tẹ́ ìwéré bí mo bá kó ẹgbàgbọ́ mi pàdé mi ní pópó, mo ní ẹ má ṣe fawọ ẹní kúrú ṣàwọ ẹní gùn. Ẹ bá fawọ ẹní kúrú ṣàwọ ẹní gùn, àwọ̀ á máa ya. Àbẹ̀bí, ìwọ nìkan lòdòdó tí ń bẹ lágbàlá mi. Ìwọ lòdòdó ẹlẹ́rìndòdò tí ò jẹ́ ń jẹ dòdò pẹ̀lú àwọn aláìlódodo. Wò ó bí n bá ní gúnyán fún o kò yóò rí ẹ mọ́ níbẹ̀. Nítorí iyì obìnrin ni kí ó mẹ́mọ́ yàtọ̀ sí ààfin òdodo lèyí tí mo sọ fún ọ yìí kò sẹ́fẹ̀ níbẹ̀. Ẹni bá wá lówó òtẹ́rù mọ̀bí èyí tí ó lò ní kó yá mú o. Ìbàdí àrán yọ lókèrè ogúnrégé kórí inú egbín ó má bà tòde jẹ́. Èdùmàrè jọ̀wọ́ jogún wà fún un. Ìbàdí àrán yọ lókèrè ogúnrégé. Alábẹ̀bí ìfẹ́ ayọ̀mí jàǹtò. Alábẹ̀bí ìfẹ́ ayọ̀mí gúnrégé. Kórí inú rí ó má má bà tòde jẹ́ kó lè rínú bísun bí wálẹ̀. Àbẹ̀bí mi ọ̀wọ́n, ọ̀kín ni ọmọ ọlọ́jẹ̀ ẹyẹ, mo gbó títí kò sẹ́yẹ bí ọ̀kín. Èdùmàrè ló dá labalábá pé kó máa fòdòdó ṣe bùgbé. Owó Elédùmarè ló fẹnu ṣẹ̀ṣọ́ ọwọ́. Owó Elédùmarè ló fìkarahun ṣe lé ìgbín. Bẹ́ẹ̀ ìgbín mi ò ní ràjò láì mú karahun ẹ̀ lọ́wọ́. Aṣẹ̀dó màmá ṣe o tó pọnmi ìfẹ́ òwúrọ̀ sínú kòkó bìyín. Àbẹ̀bí, akọ ajá lọ́la, àgọ́ àlà níyì òṣùpá, aya bí ìlẹ̀kẹ̀, aya bí idẹ, orí rẹ ní dádé owó, ọrùn rẹ ní ṣègìdá ìlẹ̀kẹ̀, aya ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀, káfílẹ̀kẹ̀ sídìí aya ẹlòmíràn. Èmi làlàbí ọkọ Àbẹ̀bí, ọmọ òkanlẹ̀kùn bóńléjà, àjòwúyọ kọ̀ọ̀ lẹ́nu. Èmi lọmọ àjẹ́ létí kì í jẹ́ kí tòde pani. Àwa ni kú lodò, ọmọ àtòkú jẹun, ọmọ ata ààyè sọ̀rọ̀. Òkúta agbẹ́dọ́jà tí ó tà lọmọ aráyé dáṣọ fún tọ́pẹ̀ léégún. Ògògó ọmọ bá kú lọ yóò lẹ́jọ́, bá kú lóko ní ìdá pọn, ọmọ òkú ẹ̀kọ́ ìjàdù àkàrà.
Ó ga o, ó ga lénìí lórí ètò. Nígbà bá sọ wípé ọ̀dọ́mọdé akíkanjú, ẹ sì ti rí ẹnu àlejò tèmi bẹ́ẹ̀ ní yọ̀ níyọ̀. Ẹ ṣe bí ewì lẹ fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èwo ni eléyìí tẹ fi parí tó dàbí ìtàn?
Ṣé kí n ní pé oríkì ni ìyẹn ni? Nítorí nínú ewì àlóhùn, a máa ń yá àwọn ohun míì náà lò tó fara pa ewì. Nínú ẹ̀ ní ẹ̀sà, nínú ẹ̀ ní kí ló ń pè oríkì, orílẹ̀.
Èyí tẹ ṣe gbẹ̀yìn yìí, ìyẹn dàbí ẹ̀sà, àbí?
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀, mi tí ì dé, a máa gbé e níbi tí a sọ̀rọ̀ dé yìí pé nínú ewì a máa ń yá àwọn ọ̀rọ̀ lò nínú ẹ̀ káàkiri ibẹ̀ láti gbé lẹ̀. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn, kí n lè fi ẹsẹ̀ rájò díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi a wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí òní. Àlejò tèmi àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ni tèmi bá dé. A sì ń kéwì, orí mi sì ń dìde jọ̀ìn jọ̀ìn jọ̀ìn. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ṣeun ma.
Ọlọ́run á túbọ̀ máa bá mi fi ọgbọ́n kún ọgbọ́n yín àti ìmọ̀ kún ìmọ̀ yín. Ẹ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan wípé ìgbà tẹ wà ní ilé ìwé gíga girama náà ẹ ti ń kọ ìtàn, ṣùgbọ́n ẹ tí ì fara sí ewì kíké.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ jáde lẹ bẹ̀rẹ̀ sí ní kéwì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìgbà tẹ jáde yẹn, kí ni ó ṣí ojú yín sí ewì kíké?
Ní àtilẹ̀ mo rò wípé àlá gbogbo ọmọ kéékèèké ni pé kí wọ́n bí wa ká lọ ilé ìwé, ká jáde girama, ká dẹ̀ wọ ilé ẹ̀kọ́ gíga, kí a ṣòwò jèrè, ká fẹ́yàwó, ká dẹ̀ gbé ìgbé ayé ìrọ̀rùn.
Gíga, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo kúrò ní ilé ẹ̀kọ́ girama, mo ṣe ìdánwò tí a fi ń wọ, ìyẹn WAEC, tí a fi ń wọ ilé ẹ̀kọ́ gíga ní ọdún 2 tẹ̀léra wọn tí mi ò dẹ̀ mú ìdánwò méjèèjì. Lásìkò yìí dẹ̀ kẹ̀ré, mo rò wípé èèyàn gbọ́dọ̀ máa wo ìpilẹ̀ṣẹ̀ ibi tí èèyàn ti wá àti bí nǹkan ṣe yapa sí ní ibi bẹ̀. So ó ní mí lára láti tún lọ bá àwọn òbí mi pé bóyá mo tún nílò owó kan àbí nǹkan láti fi tún ìdánwò mi ṣe. Mo dẹ̀ tí a bá dẹ̀ wo àwọn ohun tó ṣe sábà bí àìmú ìdánwò yẹn náà, ó fara pa ṣé kí n ní kùdìẹ̀kudiẹ nínú ètò ìjọba àti ètò ẹ̀kọ́ ìlú wa yìí ní ibi bí.
Àmọ́ tí ìwọ bá jáde síta tó ní pé o lè sọ̀rọ̀, wọ́n á lẹ̀ ẹ́ lóko pé kí ló dé tó fi sọ. So mo rò wípé ọ̀nà wo ni mo lè gbà sọ àwọn ẹ̀dùn ọkàn mi àtàwọn ẹ̀dùn ọkàn ẹlòmíràn tí kò ní jáde lọ géere títí, tí àwọn ènìyàn á dẹ̀ sì tún mọ̀ wípé ọ̀rọ̀ ni mò ń sọ. Ni mo wá fi rò wípé kí n kúkú lo ewì. Ní àsìkò tá à ń wí náà, mi ò fi bẹ́ẹ̀, kódà mi ò dàgbà sí wípé mo rí àwo ewì púpọ̀ ní èdè Yorùbá ní ìta báyẹn wípé kíní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò wípé èdè Yorùbá jẹ́ nǹkan tí à ń sá fún àbí tá à ń yẹlẹ̀, yálà nítorí ẹ̀sìn àbí nítorí àwọn ọ̀rọ̀ míì tí wọ́n ti gbọ́ lọ́nà kan àbí méjì. Ni mo wá fi rò wípé tí gbogbo wa bá kọrí sí ọ̀nà kan, kò sí ẹni tó ń ṣe nǹkan tó dá yàtọ̀. Ni mo fi rò wípé tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá ń kéwì ní èdè Gẹ̀ẹ́sì, èmi á dẹ̀ máa kéwì ní èdè Yorùbá. Ní ọ̀nà yìí, màá tún fi máa bá àwọn ẹni tí mo lè pè ní, táyè bá gbà mí, tí mo lè pè ní ẹni kéékèèké láwùjọ sọ̀rọ̀. Nítorí tí mo bá ń kéwì nínú èdè Gẹ̀ẹ́sì, kí ni ìdánilójú wípé àwọn ìyá aláta tó wà lójú títì á lè gbọ́ ohun tí mò ń sọ? Àmọ́ tí mo bá ń kéwì ní èdè Yorùbá, àwọn ẹni tó nílò àwọn ọ̀rọ̀ yìí jù, tó nílò àwọn ìṣítí yìí jù, ọ̀rọ̀ yẹn á lè kàn wọ́n lára ní kòpẹ́kòpẹ́.
Ẹ̀ ń sọ ní tí ẹ̀yin bá, tó wípé ẹ fẹ́ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ọ̀nà tó tún dá yàtọ̀, òun lẹ ṣe wò pé iṣẹ́ akéwì ó máa tún dá. Bẹ́ẹ̀ sì ṣe ń sọ, ẹni máa ń kéwì, àwọn kan ń kéwì ní èdè òyìnbó. Ṣé èdè òyìnbó ṣó ṣe é kéwì ni?
Bẹ́ẹ̀ ni, èdè òyìnbó ṣe é kéwì.
Kí n fún àpẹẹrẹ. Fún àpẹẹrẹ, bí ẹ sọ èdè ewì tá lè fi èdè òyìnbó ké. Nítorí nǹkan tá bá ti pè ní ewì, èmi rò bóyá ilẹ̀ Yorùbá nìkan ni.
Lótìtọ́ náà, Yorùbá ló ní ewì. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń sọ pé mi ò gbédè mìíràn ju Yorùbá àti Gẹ̀ẹ́sì lọ. Kódà mi ò gbọ́ Gẹ̀ẹ́sì tó bí mo ṣe gbédè Yorùbá. But mo lérò pé Yorùbá fún rẹ̀, bí àkójọpọ̀ ọ̀rọ̀ tó là sí oríṣiríṣi ọ̀nà ni. Nítorí tí ọmọ ẹlòmíràn ò bá fẹ́ sọ èdè Yorùbá bí mo ṣe ń sọ yìí, tó bá fẹ́ dàrú méyàn lójú, á sọ sí ẹnà. Àyájọ́ ń bẹ, ògèdè ń bẹ, nǹkan kan ń bẹ ni mo fi rò wípé gbogbo àwọn kíní yìí, ó pín sóríṣiríṣi ọ̀nà tá lè pè ní ewì tí èdè Gẹ̀ẹ́sì ò dẹ̀ ní adùn tó bẹ́ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ohun tó bá ti mú ògbufọ̀ tó lè túmọ̀ ọ̀rọ̀ tèmi ń sọ sí èdè Gẹ̀ẹ́sì, ó dájú ṣáká wípé òun náà lè fi kéwì ní èdè Gẹ̀ẹ́sì náà nìyẹn.
Ẹ ti là mí mọ́lẹ̀ ní apá abẹ́ ohun tó bá ti mú ògbufọ̀ tó lè túmọ̀ ohun tẹ́ ẹ kọ kalẹ̀, ó dájú pé a lè kéwì ní gbogbo èdè náà náà. Ẹ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan kí n tó kúrò ní apá abẹ́ yẹn wípé nígbà tí jáàmù tó ti jáàmù yín bí ẹ̀rín méjì, kí lẹ tún wá ń wò láti ṣe nípa tí à ń lọ sílé ìwé?
Ní àsìkò ìgbà yẹn náà, èròǹgbà ọkàn mi sì ni wípé màá tẹ̀síwájú ní ilé ẹ̀kọ́ gíga bí ọdún díẹ̀ sẹ́yìn sí ẹ̀yìn ìgbà yẹn. Ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ ewì kíké, tí ojú mi dẹ̀ tún ṣí sí àwọn òtítọ́ ilé ayé kan tó fi, àbí kí n tiẹ̀ wí pé ní ìlú tí a wà yìí, a nífẹ̀ẹ́ àfẹ́jù sí páálí. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá débì kan tí mi ò bá ṣèdè Gẹ̀ẹ́sì tí wọn àbí tí mo sọ pé okay, ilé ẹ̀kọ́ gíga báyìí ni mo ti jáde, wọ́n á fojú tẹ́ńbẹ́lú ẹni ọ̀hún bíi pé kò já mọ́ ènìyàn àbí nǹkan. Ṣé kí n wá ní èròǹgbà àbí ideology tí mo ti form sí orí mi ni wípé mo fẹ́ ti ibi à ń gbé àṣà Yorùbá lárugẹ, à ń sọ, à ń kéwì ní èdè Yorùbá yìí, mo fẹ́ fi dá yàtọ̀ nínú gbogbo ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń gbà. Kí n dẹ̀ tún fi hàn àwọn ọ̀dọ́ bíi tèmi ni wípé kò dìgbà tí a bá nira wa lára láti lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga àbí tá a ṣe àwọn ohun tí ò bójú mu láti tọ ìlànà táyé gbé kalẹ̀ kí a tó lè jẹ́ ènìyàn láwùjọ àbí ká tó lè níláárí. So fún àsìkò yìí, mi ò ní èròǹgbà kankan fún ilé ẹ̀kọ́ gíga lásìkò yìí. Tí mo bá dẹ̀ tí ẹ̀ wulẹ̀ ní èròǹgbà fún ilé ẹ̀kọ́ gíga yẹn, á jẹ́ pé ọjọ́ iwájú tó sì jìnnà sí àsìkò tá à ń sọ yìí.
Ẹ jẹ́ n wá tún bèèrè eléyìí tó ṣe jẹ́ pé ẹ̀yin wò ó pé ṣé ìdí tí ẹ ṣe wá ní èròǹgbà tàbí láti ní lọ́kàn Láti tẹ̀síwájú ní ẹ̀kọ́ gíga ni ìdí ni pé torí ẹ ti bẹ̀rẹ̀ sí ní rí owó tó pọ̀ rẹpẹtẹ nídìí iṣẹ́ akéwì.
Tó bá jẹ́ wípé mo ti ń rówó tó pọ̀ rẹpẹtẹ ní ìdí iṣẹ́ akéwì, bóyá ọkọ̀ mi ló yẹ kí n gbé wá sí ibi bí.
Ọlọ́run ó ṣe ọkọ̀.
Àmọ́ tí bá sì rò wípé àdánfó ni mo wọ̀ láti Ìjọra kí n tó dé ibi bí, dájú ṣáká mi ò tí ì wulẹ̀ rí, àbí kí n ní mi ò tí ì rí nínú nǹkan 10 tí mo sì gbèrò nínú ewì pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, mi ò tí ì rí ẹyọ méjì ṣe bó ṣe wù mí, ká máa tí sọ pé mẹ́jọ yòókù. Àmọ́ mo rò wípé lẹ́yìn ìgbà náà gbogbo wa à ń kánjú wípé ká kúrò ní ilé ẹ̀kọ́ girama ká bọ́ sí ilé ẹ̀kọ́ gíga. Àmọ́ àwọn èèyàn alára bíi tiwa náà lọ program ayé yìí kalẹ̀ fún wa. Ṣé ìlànà ayé yìí ni àwa náà á gbé kalẹ̀ fún àwọn ọmọ wa? Débi wípé mo ti pàdé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mo dẹ̀ ti ní, ṣé kí n ní mo mọ àwọn ọ̀dọ́ ní àdúgbò mi tó ń lérò wípé nítorí pé àwọn ò láǹfààní láti lọ sí ilé ìwé, àwọn ò jámọ́ nǹkan kan, tó tiẹ̀ ti jákànmùná lórí wípé bóyá àwọn lè jẹ́ ènìyàn láwùjọ àbí nǹkan. So mo rò wípé, ṣé kí n ní, ohun ìyànjú ni mo jẹ́ fún àwọn ènìyàn bíi tèmi tí wọ́n ò láǹfààní àti tẹ̀síwájú ní ẹ̀kọ́ wọn nítorí ìdí kan àbí méjì, wípé wọ́n sì lè jẹ́ nǹkan láwùjọ tí wọ́n bá fi ọkàn sí tọ́ dẹ̀ mú lélẹ̀ ẹ̀ nígbà èwe.
Ẹ ṣeun àlejò mi, ẹ jẹ́ n mú ẹyọ kan yìí dání nínú ọ̀rọ̀ tí àlejò mi tí àdìjọ ń sọ. Wípé àwọn gbìyànjú, àwọn sì tiraka láti tẹ̀síwájú nílé ìwé gíga, ṣùgbọ́n ayé rẹ̀ ò fi bẹ́ẹ̀ yọ́lẹ̀ fún ìdí kan tàbí èkejì. Wọ́n sì wá wò ó pé wọ́n pinnu ní wípé tí èèyàn bá tiẹ̀ lọ sí ilé ìwé gíga, ó sì tún lè wá di èèyàn pàtàkì láwùjọ, ẹni tí Ọlọ́run fẹ́. Ọ̀rọ̀ náà rèé fún gbogbo àwọn ọ̀dọ́ tá wà nílé tí a ti rí ilé ìwé gíga wọ̀, tá a sì bẹ̀rẹ̀ sí ní hùwà ìpáǹle káàkiri. A sì lè tẹpá mọ́ iṣẹ́ ẹyọ kan tàbí méjì tá a bá ń ṣe, ká sì tún ní lọ́kàn pé lọ́jọ́ kan a sì tún lọ sí ilé ìwé gíga, nítorí pé ilé ìwé gíga náà ó sì tún dáa náà, òun náà á sì tún máa ran àwọn èèyàn lọ́wọ́. Irú bẹ́ẹ̀ ṣe ń kéwì yìí, tẹ́ bá tún lọ sí ilé ìwé gíga, á tún lè mú yín dàgbà sí nínú ọgbọ́n àti ìlànà tẹ́ tún fi máa kéwì tí ó tún fi di owó ní ńlá rẹpẹtẹ fún yín. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá. Àlejò mi ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn nígbà tí màá bá fi padà dé. Èmi àti àlejò mi á wà tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé àárín ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo àtótónu tí mo ti ń ṣe látòórọ̀, èmi àti ọ̀dọ́mọdé akínkanjú tí mo gbà lálejò lórí ètò lẹ́ni, ẹ sì rí pé ọ̀dọ́mọdé náà ni, bí sì ń ṣe takuntakun, ń ṣe ribiribi. Àlejò mi, ẹ kú kalẹ̀ o jàre.
Ẹ ṣeun gidi gan.
Ṣé ẹ̀ ń gbádùn ara yín? Ẹ sì mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan. Kẹ́ ẹ má sọ pé nígbà ẹ wá sórí Kaftan Television Yorùbá, a ṣe yín ní àlejò, torí mo mọ̀ pé ẹ sì di ààrẹ ilẹ̀ yìí lọ́la. Ẹ sì rántí pé Ọlá Ọ̀nàbàjọ kan o, ó gbà yín lálejò lórí Kaftan Television, àbí ẹ ní rántí?
Bẹ́ẹ̀ni, dájúdájú màá rántí.
Ẹ rántí.
Bẹ́ẹ̀ni.
Ìlérí nù.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ o, ẹ̀yin ará ilé, ẹ ti rí àlejò mi wípé wọ́n ń gbádùn ara wọn pẹ̀lú mi lórí ètò lẹ́ni. À ń sọ̀rọ̀ lọ nípa ètò ẹ̀kọ́ àti ètò iṣẹ́ ọwọ́ yín tí ẹ yàn láàyò. Ká tó tẹ̀síwájú, ẹ tún dá wa lárayá díẹ̀ pẹ̀lú ewì, ká tẹ̀ tún gbọ́ ewì kan sí i.
Alábẹ̀bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó kóore o, alábẹ̀bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó kóore. Kórí inú rẹ̀ ò má bà tòde jẹ́ o, kíwọ́ ó má dà kó bàtà o. Alábẹ̀bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó kóore. Ẹran pọ̀ lóko kìnìún lọ̀gá gbogbo wọn o, ẹyẹ pọ̀ lọ́dàn kí n lò lórí ẹyẹ. Mo pé alábẹ̀bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó kóore o, alábẹ̀bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó kóore. Kórí inú rẹ̀ ò má bà tòde jẹ́ o, kíwọ́ ó má dà kó bàtà o.
Alábẹ̀bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòòrè. Àbẹ̀bí mo pé o jẹ́ àṣeré òǹkà ení bí ení ohun anílà ná ní àwọn aṣẹ́gìtà sì máa ná ní èpo ogi. Èmi gan a sì máa ná ní Àbẹ̀bí mi àtàtà. Èjì bí èjì méjì lọ̀wọ̀rú ẹyẹlé tí a kì í bónílé jẹ bónílé mu kó dọjọ́ kú kó yẹrí. Ẹ̀ta ń tagbá. Mo ní adúró méjì bẹ́ẹ̀ ìfẹ́ ti sọ wá dàrò mẹ́ta tí kì í dọbẹ̀ nù. Ẹ̀rín wọ̀rọ̀kọ̀ ìpàkọ́ ògbọ́sùn tí ẹni bá kú rín ni láàárín. Lọ́lá alálẹ̀ àwo ò ní darúgbó ìfẹ́ bó dọ̀la. Ẹ̀fà bí ẹ̀fà ò sì já fara mọ́ra. Èje ǹbéje bólúgbọ́n ṣòro tó kìje bárẹ̀sà ṣòro tó kìje tọ́wọ́ àrùn àga ṣòro tó kìje. Àwo òjogún èje, àwo òjogún ẹgbẹ̀fà. Ẹ̀jọ bí ẹ̀jọ ìyá rẹ̀ ló kúkú jọ mébí ẹni bí ni làá jọ. Ẹ̀sán bí ẹ̀sán ọba jálé ó san wá gbangba lẹ̀ wá kówó tọmọ kó wá wá lé o jàre.
Ó ga o. Láti ọ̀kan dé ẹ̀wá, òun náà lè ti fi kéwì fún wa níṣẹ́jú àáyá yẹn. Mo gbọ́ tẹ̀ pé ara yín ní Àrẹ̀mọ Gemini.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ ṣe ṣe alábàápàdé?
Ní kòpẹ́kòpẹ́ kí n tó jáde ilé ẹ̀kọ́ girama, mo wulẹ̀ fẹ́ràn kí n máa ṣe àtúpalẹ̀ àwọn nǹkan tí wọ́n ti ẹ̀ wulẹ̀ ní kọ́ wa ní ilé ìwé ní ọjọ́ dáadáa. Nígbà tó dẹ̀ jẹ́ wípé ẹ̀rọ ayélujára, ìtàkùn ayélujára ti wà láti ṣe ìwádìí àti láti tún mọ ìmọ̀ sí. Níbẹ̀ ni mo ti ìpàdé àbápàdé àwọn orúkọ kan tí wọ́n wà ní under astrology ní èdè Gẹ̀ẹ́sì, ìyẹn ìmọ̀ ìràwọ̀, fífi ìmọ̀ ìràwọ̀ wé oṣù tí wọ́n fi bí ènìyàn láti fi mọ, ṣé kí n ní láti fi mọ bí ẹsẹ̀ ń tayé wọn lọ́nà Gẹ̀ẹ́sì. Níbẹ̀ ni mo ti rí pé àwọn ọmọ tó bá bí ní oṣù Ògùdù, Gemini ni wọ́n máa pè wọ́n. Ní àsìkò yẹn dẹ̀ ré mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ewì kíké ní èdè Gẹ̀ẹ́sì lásìkò yẹn tí mò ń wá orúkọ tí mo lè máa dá ara mi pè tí kò ní jẹ́ orúkọ àbísọ tí wọ́n sọ mí ni mo fi ń lo Gemini ní àsìkò ìgbà yẹn. Ní bí oṣù 6, oṣù 8 sásìkò yẹn tí mo wá yí sí ewì Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń pè mí ní Àrẹ̀mọ ewì Yorùbá ìgbàlódé. Ni mo wá fi wulẹ̀ rò wípé tí n bá ń pera mi ní Gemini lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀ ènìyàn lè máa rò wípé báwo lènìyàn ṣe máa kéwì ní èdè Yorùbá tó máa dẹ̀ máa jẹ́ orúkọ Gẹ̀ẹ́sì.
Òyìnbó.
Àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti tẹ̀ mọ́ mi ní ara, mi ò lè ṣí orúkọ yẹn dànù. Ni mo wá fi lérò wípé kí n wulẹ̀ pa méjèèjì pọ̀ kó jẹ́ ayé méjì nínú ẹnìkan. Ìyẹn Àrẹ̀mọ dúró fún ewì Yorùbá, Gemini dẹ̀ dúró fún ewì Gẹ̀ẹ́sì.
Àrẹ̀mọ Gemini. Nígbà èmi gan kọ́kọ́ gbọ́ orúkọ wọn pé Àrẹ̀mọ Gemini, Gemini èdè Gẹ̀ẹ́sì ni. Bó ní Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá, bó ni wọ́n ti jọ ń ṣe papọ̀? Àrẹ̀mọ Gemini, ní bí mo ṣe ń, bó ṣe ń sọ̀rọ̀ nìṣó, ẹ sọ pé láti bí ọdún 3 lẹ ti wá mú ewì kíké yìí ní ọ̀kúnkúndùn tí ẹ ti ń fi ṣe iṣẹ́. Ṣé láti bí ọdún 3 títí di àsìkò yìí, kí ni àwọn nǹkan tó dàbí àdojúkọ tí ẹ ti bá pàdé?
Àdojúkọ àkọ́kọ́ tí mo lè lérò wípé kò tiẹ̀ tún jẹ́ tèmi nìkan àmọ́ gbogbo akéwì ni wípé ní ìlú Nàìjíríà níbí bí, àwọn ènìyàn ò tí ì wulẹ̀ fara mọ́ ewì lọ títí báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tí ì wulẹ̀ máa tẹ́tí sí àwọn akéwì. Yálà kí wọ́n wo, ṣé kí n ní kí wọ́n wo eré sinimá tàbí kí wọ́n gbọ́ orin. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti rò wípé ìfàsìkò ṣòfò ni tí àwọn bá lọ sí ayẹyẹ akéwì láti jókòó máa gbọ́ ewì. Lára ìdí kan náà rèé tí mo fi rò wípé kí n máa kéwì ní èdè Yorùbá. Nítorí nígbà tí èèyàn bá dìde ní ilé ẹ̀ tó lọ sí ayẹyẹ akéwì tí wọ́n dẹ̀ ń sọ, bó tilẹ̀ jẹ́ pọ̀rọ̀ ṣítí ni wọ́n ń sọ àbí ọ̀rọ̀ tí ó mọ́gbọ́n dání, àmọ́ tí wọ́n ń sọ ní èdè tí kò yé lójú ara ẹ̀, ìfàsìkò ṣòfò ló máa jọ ní ojú ara ẹ̀. Lára ìdí kan rèé tí mo fi rò wípé ó máa yẹ, ó máa tọ́ láti máa kéwì ní èdè Yorùbá, tí ó dẹ̀ kí tún ṣe wípé bóyá èmi nìkan ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn bàbá bíi Lánrè Adépọ̀jù tí ń ṣe kí èmi tó máa wà, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn á dẹ̀ tún wà lẹ́yìn tèmi náà tí wọ́n á máa ṣe. Lẹ́yìn àdojúkọ yẹn tó jẹ́ ti gbogbo akéwì, àdojúkọ míì tí mo tún lè ní wípé owó ìná, wípé okay o ká lọ sí ayẹyẹ kan àbí ká lọ sí ìlú mìíràn. Pàtàkì jùlọ ní àsìkò tí mo bẹ̀rẹ̀ ewì kíké ní ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn mẹ́rin ò tí ì máa wọlé tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àsìkò yẹn a sì ń wá wípé kí ojú mọ̀ wá dáadáa, kí wọ́n mọ Ohun tí a lè ṣe. So nínú owó tí a fi ń, tí bóyá àwọn òbí wọ́n fi ń bọ́ ẹbí, bọ́ àwọn ọmọ náà ni wọ́n á tún ti yọ níbẹ̀ náà wípé kí n fi lọ ayẹyẹ ewì kan, fi ṣe nǹkan, fi ya amóhùnmáwòrán ewì kan àbí nǹkan kan báyẹn. Nínú ẹ̀ náà ni àdójúkọ kẹta tí mo wá tún lè ní ó wà fún èmi gẹ́gẹ́ bí ẹnìkan ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn ènìyàn bá gbọ́ wípé akéwì Yorùbá ni ènìyàn, wọ́n máa ń fi, ṣé kí ni wọ́n máa ń fi ojú, ṣé ká lójú babaláwo ni àbí báwo ni Àbójú ará oko wo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn tí wọ́n tiẹ̀ kí ń fẹ́ tẹ́tí sí ọ̀rọ̀ tí ènìyàn wí sọ.
Àbójú ará oko.
Mo dẹ̀ rò wípé tí a bá kó àṣà wa dànù nítorí, ṣé kí n ní àṣà ìgbàlódé, ní ọjọ́ tí ebi bá pa wá, tá bá padà wálé, kò sí nǹkan tí a máa wá dé bá nílé. Nítorí pé tó bá jẹ́ àwọn òyìnbó náà kó àṣà tí wọ́n dànù, àwọn ò ní máa pè é ní àṣà ìgbàlódé ní òní.
Ṣá wọn dànù, kí la máa rí yálò? Ọ̀dọ̀ tiwa. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ní àdojúkọ. Kí tún ni àwọn nǹkan tó máa ń dàbí ohun ìwúrí fún yín nídìí iṣẹ́ akéwì?
Ohun àkọ́kọ́ tó jẹ́ ohun ìwúrí fún gbogbo akéwì, ní kí n sọ pé gbogbo akéwì àbí gbogbo ẹni tó bá ń ṣe nǹkan yálà ìtàn, ni wípé kí o gbé iṣẹ́ jáde kí àwọn ènìyàn wò, bí wọ́n tí ẹ lè fún ọ ní nǹkan kan, kí wọ́n fi ọ̀rọ̀ ẹnu àbí èsì ránṣẹ́ wípé báyìí ni iṣẹ́ ìṣerí ní ọkàn àwọn o, àbí iṣẹ́ yìí tí ẹ̀ jẹ́ bí ohun amúnúdùn àbóyọ àwọn kúrò nínú àsìkò ìrònú kan àbí làásìgbò kan.
Ọ̀rọ̀
Nítorí mo wò wípé ọ̀rọ̀ ẹnu ó lágbára púpọ̀, a lè fi ọ̀rọ̀ ẹnu pogun, a dẹ̀ tún lè fi dá ogun sí kí ó má sí mọ́. So ìyẹn jẹ́ ohun ìwúrí kan fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá kéwì àbí tí mo bá gbé iṣẹ́ sórí ìtàkùn ayélujára tí mò ń rí èsì lọ́dọ̀ àwọn ènìyàn. Mo dẹ̀ tún rò wípé kò sí ohun tó ju ohun ìwúrí ju wípé kí a máa ṣe nǹkan, kí àwọn ẹbí àti òbí wa kí wọ́n dẹ̀ fi ọwọ́ sí kí inú wọn dùn sí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló tilẹ̀ wà bí tèmi tọ́lẹ́bùn kan àbí méjì tí àwọn òbí wọn ò wulẹ̀ kọbi ara sí pé kíní tó rò wípé ìfàsìkò ṣòfò ní, pàápàá jùlọ tí ò bá ti máa mú owó wọlé ní àsìkò ìgbà yẹn.
Tí wọ́n dá sí. Owó wọlé.
Gẹ́gẹ́ bí ọmọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á ti máa rò wípé ó ti yẹ kó kúrò ní ilé àwọn òbí ẹ̀, kí ìwọ náà ti máa lọ dágbé kó ti máa wá. Àmọ́ tí mo bá ń rí irú ìgbárùkù tí yẹn, mò ń rò wípé kò sí irú ìṣòro kí ìṣòro tó fẹ́ kojú mi ní ìta àbí lọ́nà ewì yìí. Tí n bá sì rántí pé mo ní ìgbárùkù tí àwọn òbí mi, ìyẹn sì tó ní ìwúrí àti ní ohun ìyànjú tí mo fi lè tẹ̀síwájú.
Tẹ̀síwájú. Èé, ó ga léèní. Ẹ jẹ́ mú ẹyọ kan yìí nínú ọ̀rọ̀ ọ̀dọ́mọdé akíkanjú tèmi lórí ètò léèní. Wọ́n ní tó jẹ́ ohun ìwúrí fún wọn lẹ́nu iṣẹ́ akéwì yìí, òun náà ni pé nígbà tí wọ́n rí àwọn òbí wọn lẹ́yìn wọn, wọ́n dúró gbìgbìgbì bí akọni lẹ́yìn tí wọ́n sì wá jẹ́ nǹkan ẹyọ kan lára nǹkan tó máa ń mú inú wọn dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ sì ń gùn mí ṣùgbọ́n àsìkò mi ó ń sáré tẹ̀lé mi lẹ́yìn. Bóyá kí n sọ pé ẹ sì máa fi ewì kékeré kan dágbére fún wa lórí ètò lénìí. Nígbà nítorí àsìkò ó ti ń sáré lọ, mo rí ẹ̀bùn kékeré kan gbà láti ilé iṣẹ́ Prima Sugar tí wọ́n ń ṣe ṣúgà Prima. Wọ́n ní kí n fún ọ̀dọ́mọdé akíkanjú tèmi wípé kí ẹ lọ máa fi mu gàárì. Prima Sugar ó ní vitamins, kò sí ní tí ẹ lè fi mu. Ẹ̀rí tí ìta gbé fún yín tó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Prima Sugar náà ló wà nínú ẹ̀. Ó tún ní vitamins tó pọ̀. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Prima Sugar tí wọ́n fún yín ní ẹ̀bùn.
Ọpẹ́ mi pàtàkì ní ọwọ́ ilé iṣẹ́ Prima Sugar. Mo gbàdúrà wípé ilé iṣẹ́ wọn ò ní jóná.
Àmín o.
Òkè òkè ní àti òòrùn ń lọ, òkè òkè ni wọ́n á máa lọ.
Àmín.
Mo dẹ̀ tún dúpẹ́ ní ọwọ́ Kaftan TV Yorùbá náà wípé wọ́n á wulẹ̀ máa tẹ̀síwájú nínú ògo sí ògo.
Àmín o.
Wọn ò dẹ̀ ní relẹ̀ láíláí.
Àmín o. Ẹ ṣé gan ni torí pé a pè ẹ̀yin náà, ẹ sì jẹ́ mi. Kó tó di wípé ẹ máa dágbére, ẹ tún bá ń fi ewì kékeré kan ká fi kí àwọn ará ilé ní ìṣẹ́jú kan wípé ó dìgbà kan.
Àwa la lọ́ba, ará Ọ̀yọ́ ló lọ́ba. Ayé lé, àwa la lọ́ba, ará Ọ̀yọ́ ló lọ́ba. Arọ́ba fi ẹ̀ máa kú ìyà o.
Àwa la lọ́ba, ará Ọ̀yọ́ ló lọ́ba.
Òrìṣà lọ́ba, Ẹ̀yà wárí fọ́ba, àrólé ayé o, òrìṣà lọ́ba, ẹ̀yà wárí fọ́ba, má pa mí, mo mà ṣí fìlà o. Àwa la lọ́ba, ará Ọ̀yọ́ ló lọ́ba. Lọ́pọ̀lọpọ̀ ìgbà mo máa ń rò wípé kò sí ewì tí ó tún lè dàbí ká mọ orísun ẹni àti ibi tí a ti ń bọ̀ wá. So tí ẹ bá máa gbà mí láyè, mi lọmọ Lálọ́mí, ọmọ mi lọ́lọ́, ọmọ abíṣu jórúkọ, ìjàkadì kárákìtì lóru ọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà ńlẹ̀ Ọlálọ́mí, ó ṣojú porónú oko, ó ṣojú èbì òun àlà. Ìbá ṣojú olóko, ìbá làwọn èmi lọmọ lárìbùrí kan ò bọ̀rọ̀ jù kan. Tí kan bá jù kan lé baba tó bí wa lọ́mọ, ogun ní ń dá sílé baba wọn.
Ogun ni ó dá, ó dá, ó tó, ó tó, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin lọmọ gbogbo ẹ̀. Ẹ wò, àlejò mi, àwọn aráalé wọ́n fẹ́ tẹ̀lé yín. Ẹ bá mi sọ àwọn ibi tí wọ́n ti lè bá yín pàdé. Bóyá ọ̀pọ̀lọpọ̀ sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ní orí ìtàkùn ayélujára Twitter, orúkọ mi a máa jẹ́ Àrẹ̀mọ Gemini. Ní orí ìtàkùn Instagram náà, máa dẹ̀ tún máa jẹ́ Àrẹ̀mọ Yusuf Balógun Gemini. Àbí ọba tẹ̀ títẹ Àrẹ̀mọ Gemini ni wọ́n á ti rí níbẹ̀.
Facebook ńkọ́?
Facebook, Yusuf Balógun Gemini.
Gbogbo yín tẹ̀ sí ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá àlejò mi sọ, wọ́n ti sọ àwọn ibi tí ẹ ti lè pàdé wọn. Ẹ lọ pàdé wọn ńbẹ̀, kẹ́ ẹ tún béèrè èyí tó kù tẹ́yin fẹ́ béèrè tèmi ò rántí béèrè. Àrẹ̀mọ Gemini, ṣé tí n bá tún wá pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ mi, ṣe máa wá dá mi lóhùn báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣeun, ẹ kú dìde, kẹ́ ẹ bá mi kílé, kẹ́ ẹ kí àwọn bá mi yín tí wọ́n ṣe àdúrótì fún yín ní gbogbo ọ̀nà. Ẹ rán lé, ó dá mi lójú pé àárẹ̀ ẹyọ kan tàbí méjì mú lórí ètò pẹ̀lú mi lénìí, torí ìjíròrò yìí ó gbóná gidi gan ni. Ó sì dá mi lójú pé a tún ti rí ẹyọ kan náà tàbí méjì dì mú nínú ọ̀rọ̀ ọ̀dọ́mọdé akínkanjú tèmi lénìí, torí èmi tí mo ṣe jẹ́ àgbàlagbà pàápàá, mo ti rí ẹyọ kan tàbí méjì mú. Mo ti ń dágbére lórí ètò lẹ́nìí náà nìyẹn. Tẹ́ bá ní gbogbo ìpolówó ọjà tẹ́ fẹ́ kí n bá yín polówó, ẹ ń ṣàtì ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá yẹ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí Kaftan Television Yorùbá, ẹ bá wa tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @KaftanTV Yorùbá, Instagram o, Twitter o, YouTube. Ẹ lọ follow wa lórí YouTube, kẹ́ rí gbogbo iṣẹ́ tá à ń ṣe níbẹ̀. Orúkọ mi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Mo nígbà tó bá tún máa fi di àárọ̀ ọ̀la tí màá pàdé yín, ire àtayọ̀ náà ní ká fi pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.